Lẹ́yìn tí ó ti sìn gẹ́gẹ́ bí agùnbánirọ̀ ní iléeṣẹ́ tẹlifíṣàn NTA Abẹ́òkúta fún ọdún kan, tí ó sì ṣàfihàn ẹ̀bùn títayọ àti òṣìṣẹ́ kára lẹ́nu iṣẹ́ rẹ̀ ní gbogbo àkókò tó fi wà lẹ́nu iṣẹ́ náà, èyí mú kí ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ NTA Abẹ́òkúta lábẹ́ ìdarí ọ̀gá àgbà iṣẹ́ náà Fúnmi Wákàmá, ẹni tí wọ́n ṣojú fún, láti fi ìmoore hàn fún Raymond Nwokolo tó wá láti ìpínlẹ̀ Delta fún takuntakun tó ṣe nígbà tó wà lẹ́nu iṣẹ́ náà pé wọ́n mọ rírì rẹ̀. Raymond.
Ó fi wọ̀n dájúdájú pé ọmọlúàbí ni, ó dẹ̀ wá láti léere because kò sígbà kankan tó rojú iṣẹ́. Gbogbo iṣẹ́ tó bá gbé fún, gbogbo ẹ̀ ló ń ṣe. Ó dẹ̀ farabalẹ̀ láti kọ́ ẹ̀kọ́ nínú ìmọ̀ ẹ̀rọ.
Program tó ń ṣe yẹn, Trending Now, tó yẹ pé ó tún fi àwọn nǹkan kan sí, jẹ́ pé ó tún jẹ́ kó àjàsà sí, jẹ́ pé ó tún jẹ́ kó níyì, tó tún rẹwà. Ọjọ́jọ́ ta máa ń ṣe program, ọjọ́ Ìṣẹ́gun, Tuesday, ó máa ń rí i pé iṣẹ́ yẹn ò fail.
Fakọyọ, ó dẹ̀ tayọ àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tá bá ní ká gbé sórí òṣùwọ̀n nípa pé a mọ ipa tó kó ní ẹ̀ka ìròyìn, a mọ ipa tó kó ní ẹ̀ka àgbétòjáde tó ń pè ní programs department, a tún wá mọ ipa tó kó ní engineering.
Nwokolo ní tirẹ̀ sọ pé àǹfààní ló jẹ́ láti sìn gẹ́gẹ́ bí agùnbánirọ̀ níléeṣẹ́ NTA Abẹ́òkúta, èyí tó fóun láǹfààní láti ṣàfihàn ẹ̀bùn òun lọ́nà tó tayọ. Igbákejì adarí àgbà ẹ̀ka ìpawówọlé àti adelé ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, Kẹ́hìndé Ọ̀nàdá, ẹni tí ó fa lẹ́tà ìgbóríyìn náà lé agùnbánirọ̀ náà lọ́wọ́, kí i kú oríire, ó sì gbàdúrà pé kọ́lọ́run kó ràn án lọ́wọ́ nínú èròǹgbà rẹ̀ lọ́jọ́ iwájú. Raymond Nwokolo jẹ́ onímọ̀ ẹ̀rọ tó wá láti ìpínlẹ̀ Delta tí ó sì ṣiṣẹ́ ní ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ ní NTA pẹ̀lú ìròyìn pé ó ṣe dáradára, ó sì tayọ ní ọdún kan tó fi ṣiṣẹ́ agùnbánirọ̀ rẹ̀.